Naija my country, na everything be cruise. Anyway, for politician side, no be cruise o. They go dey vex say we dey expose them because the dust wey una dey see so na because dem no do road well. Anyway, we don use am laugh. The video is laughable. Na comedy, na skit, but upon that, make we take am learn too, because Naija, wetin una leaders dey do una, e go far o. Torí yẹ̀yẹ́ la máa pè é, àfi fídíò yẹn ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n ìwà burúkú táwọn olórí yín ń wù Naija rèé o, wọn ò tún títì ṣe. Ó lọ fà, ó lọ fà fà. Gbogbo eruku tí a fi ń ṣe yẹ̀yẹ́ tí wọ́n fi snow sẹ́gbẹ̀ẹ́ yẹn. Ah, ó dá, ó dá kákàtí cruise o. Àwọn kan á ní kí ló dé, gbogbo nǹkan la fi ń serious. Ah, lọ́dọ̀ tiwa, eré la fi ń ṣe, eré la fọmọ àjò ṣe, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn politician yín tàn ṣe títì, serious matter ni.